Ẹ̀yin ọmọ ìyá mi tájà ọmọ Yorùbá láwọn ọmọ baládé, ẹ jẹ́ ayé celebrate Saudi Arabia. Saudi Arabia ò ju wa bí èèyàn, wọn ò rí wa bí èèyàn, wọn ò ráwà dúdú bí èèyàn. Ẹ̀já kan tó Ọlọ́run sá wa ajá mọ́ èèyàn, àjà mọ́ èèyàn, àjọ yẹn lójú wọn, àjọ yẹn ó tú ara wa láti níyì. Àwa ọmọ ọba aládé, àwa bára wa jà lórí ẹ̀sìn Saudi Arabia. Ẹjọ́ sáwá ajá mọ́ èèyàn tí wọ́n wá pè wá kọ́lá jẹ́ báyìí, tí wọ́n pè wá kọ́lá jẹ́, wọ́n kẹ́sìn tí wọ́n wá, wọ́n fi wá ń dàrí àwọn ọmọ ìyá, àwọn ọmọ bá rú. Mo mọ̀jà táwọn tèmi àtàwọn tó súnmọ́ mi ń jà lórí pé mo sọ pé yìí ṣe Islam mọ́ mẹ́rin sẹ́yìn wa ni wá sọ yẹ kí wọ́n fi ẹ̀sìn tí wọ́n da ọpọlọ tiwa nítorí wọ́n bá pé sàwọn ajá mọ́ èèyàn. Màá fi fídíò kan hàn yín. Àwọn ọmọ Nàìjíríà ni àtọmọ Benin, wọ́n ká kókè mọ́ wọn lọ́wọ́ ní Saudi Arabia, wọ́n sì bẹ̀ orí wọn. Ewu ewu ewu. Ǹjẹ́ pẹ̀lú tiwa náà ti láti ká nǹkan mọ́ Saudi Arabia lọ́wọ́ tá a lè bẹ́ orí ẹ̀ ewu. Ntẹ́ àá fi mọ̀ pé wọ́n ká wa, wọ́n pè wá lẹ́ran, ẹran náà sì lájẹ́ lọ́dọ̀ wọn. Wọ́n pè wá lẹ́ran, ẹran tó pè wá náà lájẹ́ lọ́dọ̀ wọn. Wọn ò kà wá mọ́ yàn. Táwọn bá débí, a máa celebrate wọn, a máa celebrate wọn. Tá a bá dọ́dọ̀ wọn, wọn ò lè fún àwọn ìgbèlú kí tẹ́ bá ti lọ, kí mọ́tì àti lọ fi ọ̀rọ̀ ìgbèlú ọ̀rọ̀ ìgbèlú. Àwọn mọ́tọ́ mẹ́lẹ́rí ewu ewu yẹn sọ́lẹ̀ ìjọba Amẹ́ríkà ní wọ́n ká kókè mọ́ lọ́wọ́ kó wọn bẹ̀ lórí ewu. Ẹjọ́ kí ló tó fi jáde afárá Áfíríkà? Mo bí mo dákun síbẹ̀ sọmọ Amẹ́ríkà. Amẹ́ríkà ò fẹ́ gbọ́. Ṣé lè ṣe pé mo lè mọ Amẹ́ríkà kí wọ́n ká kókè mọ́ lọ́wọ́ kí wọ́n bẹ orí ọmọ Amẹ́ríkà? Wọ́n àti ìjáwá Áfíríkà. Ọmọ fi sọ pé nígbà tí Hushpuppi tamẹ́ríkà tọmọ Hushpuppi ní Dubai tamẹ́ríkà pè tó pè wọ́n, wọ́n handle Amẹ́ríkà. Wọ́n ti wá rà wá bí ẹni pé àkùjá mọ̀ nǹkan kan. Ẹ ṣàgbà wọ́n sá wọ́n á gbé gbàgbọ́ lé wa lọ. Ìgbàgbọ́ tá a fi mọ̀ kó wa, tá a fi mọ̀ celebrate wọn, tá a fi rí bẹ́ẹ̀ nípa àwọn nìkan lọ́lọ́run dá, bí a fi rí bẹ́ẹ̀ nípa àwọn dájà wa lọ, wọ́n á gbé lẹ́wà lọ. Àwọn wá sọpọ̀ mọ̀ ìyá ni wá.
Ṣé o lè jẹ́ Ronaldo náà ká kókè mọ́ lọ́wọ́ kí wọ́n gé
Tó lè jẹ́ ọmọ ọba àlùbẹ̀ náà ká kókè mọ́ lọ́wọ́ nù lùbẹ̀, àbáwọn ọmọ èèyàn ńlá ńlá ń bẹ̀ kí wọ́n á bẹ orí wọn, kí wọ́n pè lófin Islam. Irú Ronaldo yẹn ó lè ká sọ pé ó ń dọ̀gà rẹ̀, wọ́n á ká kókè mọ́ lọ tó lè bẹ orí ẹ̀ tọ́lá àwọn sófin Islam. N táìmù káwọn ló àwọn arábù ìyá olórí wọn ò nífẹ̀ẹ́ wa rárá, wọn ò nífẹ̀ẹ́ wa náà. Àwọn wà débẹ̀ àwọn sí ilé wa nílẹ̀ kàwé rẹ o. Fẹ́ẹ̀tì kan gbúdọ̀ wá nìyẹn, wọ́n fẹ́ẹ̀tì wọ́n á fi fẹ́ẹ̀tì. Kí ni jẹ́ fẹ́ẹ̀tì? Fẹ́ẹ̀tì olórí púpọ̀ ni káyọ̀ fẹ́ẹ̀tì wọn ṣe wọ́n á fi gbowó lọ́wọ́ wa. Tẹ́bẹ̀ yá pé wọ́n nífẹ̀ẹ́ wa, mo fọlọ́ ṣẹlẹ̀ rí. Amẹ́ríkà fún yẹn wo ìgbèlú. Ẹ̀yin ọmọ Nàìjíríà jí sórí wọn, sórí wa kú ni, orí wa ti kú náà, wa ti sùn. Amẹ́ríkà fún yẹn wo ìgbèlú. Saudi Arabia kò fúnra bàbá mi wo ìgbèlú rí. Use and dump Saudi Arabia fi wá ṣe. Àbí ṣe bẹ́ẹ̀ láwọn ló láìsí jù bí bá ń sọ̀rọ̀ ànábì mọ́mọ́ ẹ̀ lànà mọ́mọ́ yóò ní wà rẹ̀ dájú ara mọ́. Ó mo sì sọ fún pé tẹ bá fẹ́ mọ ẹ̀yà, tẹ bá fẹ́ mọ ìwà táwọn ọ̀ràn kan wù,
Ìran ìwà táwọn kan tó ti lọ wù.
Ìwà ìwé bẹ́ẹ̀ ni, ìwà táwọn kan tó ti lọ wù, táwọn kan táwọn olórí ìran kan tó ti lọ wù, tí a fẹ́ mọ̀ àtọ́wù ara àrán wọn tó wà níbẹ̀ ní ìsìn, ara wọn lẹ́ẹ̀tì mọ̀. Tí a fẹ́ wà táwọn àbáwá Ọ̀rúnmìlà rú Ògún Ṣàngó táwọn wù, ara ọmọ Yorùbá tó wà níbẹ̀ ní ìsìn lẹ́ẹ̀tì mọ̀. Bọ́dọ̀ bá ti fẹ́ di wàhálà, Yorùbá sọ pé à sórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin ta lọ́nà àtàwọn àáfàá tẹ́kùrọ̀ àwọn kí àwọn ọmọ Yorùbá níyà táwọn lọ́mọ fún wọn lé sí mọ̀ gbàlàáfíà láàyè. Àti láti fi tó ti wá ṣe ń jọ yẹn láti fi 4 days ago máa sọ pé mi ò ní fẹ́ níbo kankan lé sí mọ́. Ìwọ bá kan sọ pé àtọ̀gbò ló ń ta tó kó tó mú wá sí mọ́ lọ́mọ ta. Ìwọ bá sọ pé comedy ló ń ṣe, o tún fẹ́ sọ tọrọ lónìí, o tún ṣe comedy mọ́. Ta lọ́nà tó fẹ́ mọ fèsì mi. Mo ti promise ara mi, mo mi nípinnu gan pé mi ì ní dá yín lóhùn mọ́, mi ò dẹ̀ dá yín lóhùn mọ́ nìyẹn. Mi ò ní, torí pé ìwà táwọn bàbá tèmi tí mo jogún lọ́wọ́ àwọn bàbá tèmi ní ẹ̀sìn àwọn bàbá mi tẹ́ ń fẹnu bàjẹ́ tí mo fẹ́ kọ̀ ló fà á tí mo tèmi náà fi tahùn sí yín, yín ní tẹ́lẹ̀ tahùn sí yín. Bàbá tán ni mo tahùn sí yín, tahùn sí rí. Ẹ̀sán bàbá tiwa tá a fẹ́ kọ̀ la fi mọ́ tahùn sí àwọn èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn láti láti sọ sáwọn bàbá wa yóò wá ká wa la pé àhá tí bí bàbá yìí náà ló jọ bí wa. Ẹ wo bí táwọn ọmọ Yorùbá, ẹ wò wá Yorùbá ní ìsìn báyìí, àwọn ọmọ Yorùbá tó ń pè wá pé ẹ lọ ta lọ́lọ́ ẹ lọ. Ẹ má dá wọn lóhùn, ẹ má dá, ẹ má dogun ẹ̀sìn lẹ̀, ẹ má dájẹ́ ẹ̀sìn lẹ̀, ẹ má dá tí a ti ń dá wọn lóhùn. Àwọn èèyàn tún mọ̀ jáde lọ́tún lọ́sì ni ìjẹ́sí àwọn èmi kan náà àwọn bẹ́lẹ̀ mo á sọ fún àwọn followers mi pé mo promise yín ní èmi ò dá wọn lóhùn mọ́. Kódà yìí nìbú kankan ni wọn mọ́, ìní sọ pé sórí kọ́rọ́rọ́, ó sọnù pọ́rọ́rọ́, ó sọnù pẹ́ẹ́lí, wọ́n bá yẹ sùnú kòkó ìní sọ. Torí pé Èmi náà mọ̀ pé apá ń fẹ́ gbé èbú ni, èmi mẹ́ èbú bu dáadáa, ṣùgbọ́n láti farayè gbàfẹ́, torí báwọn ìran bàbá tèmi ṣe rí, ìran onífẹ̀ẹ́ ni wọ́n ń èsè ìran ẹranko tí nǹkan ṣẹlẹ̀ tó sàyẹ́ bẹ́ẹ̀ yẹn èéwú. Ẹ̀yin náà lẹ́mú sórí olórí ibú alẹ́ nígbẹ́ láyé ìgbà kan, aláìwá sọ pé ó fọmọ rẹ rúbọ. Àwa tí wòye fọmọ kan rúbọ rí ń bì. Ẹ̀yin náà lẹ́mú sórí wèrè wa, sórí rúbọ rúbọ nínú múra, ẹ sì ń bẹ orí èèyàn èéwú torí kí ni ẹgbẹ́ gbòógì owó lọ́wọ́ rẹ̀? Ẹgbẹ́ gbòógì ṣé ìdájọ́ òdodo ni pé kí wọ́n gbé gbòógì lọ́wọ́ èèyàn, kí wọ́n bẹ lórí? Àmọ́ arábùkún náà sọ̀rọ̀ náà.
Who don't allow black people into their communities.
Ó ní black páwọn ò value wa, pé àjámọ̀ kankan. Ọ̀rọ̀ yẹn gan mo gbọ́ nínú fíìmù pé ha, àwọn people yìí sọ pé àjámọ̀ kankan, àwọn náà ń ṣe bí ẹni pé àjámọ̀ kankan, àjámọ̀ kankan ni ṣàwọn àjámọ̀ kankan. Àwọn tí ò lè fún wa tí ẹ Nàìjíríà, ọmọ Yorùbá tó Áfíríkà tó yẹ bá ti kú ní ọmọ celebrate Saudi Arabia. Ó yẹ ká kórìíra wọn tẹ̀sítẹ̀sí wọn ni. Ó yẹ ká kórìíra Saudi Arabia tẹ̀sí Arabu, torí pé ìlú tẹ́ ń gbé tí wọn ò pọn yín lé. Ẹgbẹ́ àwọn ọmọ wa tó lọ ń sọmọ ọ̀dọ̀ láwọn ọmọbìnrin wa, wọ́n fi àwùjọ ò fipá bá wọn lò tán, fipá bá wọn lò tán, nígbà wọn bá tún rojọ́, wọn ò tún rojọ́ máa wọn lẹ́sẹ̀, àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ èyí tí wọ́n gé lápá. Ẹ wọ́n kí lè sáwà lè ṣe báyìí fáwọn ọmọ Nàìjíríà. Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ àrònú àwọn kí sàlàsàlà sàlàsàlà, kí lè fẹ́ gbólé ìṣèjọ́ làfẹ́ gbólé fẹ́ẹ̀tì lásán yẹn fún wa. Fẹ́ẹ̀tì yẹn náà ló wá ń dára lórí rú, wá ń dájà alẹ́ láàrin ta lọ́lọ́run àtàwọn ọmọ Yorùbá yòókù. Àwọn fẹ́ di ẹ̀yin fẹ́ dìfẹ́ di ọgbọ́n bàbá, èmi dìfẹ́ di bàbá tèmi. Ẹ bá fẹ́ kémi ní wàá sọ̀kọ́ mi pé ok, mo gbọ́ o, Muhammadu lòjíṣẹ́ tó rán sí gbogbo ayé o, Alukurani ló wà fún gbogbo ayé o, gbogbo ayé, àwọn iṣẹ́ tiwa wọn ò já mọ́ nǹkan nu ayé o, àwọn iṣẹ́ tiwa wèrè ni wọn o, àwọn iṣẹ́ tiwa igi mú igi lọ́lọ́run wọn ò já níta fẹ́ kémi náà sọnù pé ó yá o, káànù àjọmọ́ gbé Muhammadu ga ṣé tẹ́fẹ́ kéyìn tẹ́fẹ́ nù kí ni àbá tèmi ó sì parẹ́ nu ayé, kéde àbá tèmi ó parẹ́ nu ayé, kéde máa ń sáláfíìkì tí a fẹ́ wọnú sọ́bàjá subhanallah subhanallah kàwá kíní kan tààlà, tí a fẹ́ wọnú tọ́lẹ̀tì subhanallah kíní kan alihamudulilayi subhanallah, tí a fẹ́ kínu subhanallah kíní kan. Kí n gbèdé bàbá tèmi kò lẹ́nu mi, kí n gbèdé bàbá mi kò lẹ́nu mi, kí n mọ̀ sí bàbá tí yín, èdè bàbá tèmi kí n gbọ́ kò lẹ́nu mi, kí n mọ̀ sí bàbá tí yín.
Kí ìran tí ó wá parun.
Kí ni bàbá tèmi wá panu? Ẹ̀yin ọmọ Yorùbá, yín mùsùlùmí Yorùbá, ẹ ronú. Kí ni bàbá tèmi, kí ni bàbá rẹ, bàbá rẹ, bàbá mi wá panu? Láwọn ìran bàbá táyé pé bẹ́ẹ̀ bá débẹ̀, wọn ò lè fún yín ìgbèrú.
Wọn ò lè fọmọ fún yín.
Wọn ò lè fọmọ fún yín kẹfẹ́. Wọn bá fún yín nígbàgbọ́, ìgbàgbọ́ orí ibú, ìgbàgbọ́ òfò, ìpẹ́sàgbà pé Muhammadu ní aránsí gbogbo ẹ̀yin gbogbo ayé pátá o. Nígbà àwọn ará Muhammadu sí gbogbo ayé, sójí sẹ́dẹ̀ Ṣáínà, sójí sẹ́dẹ̀ Ṣáínà, sójí sẹ́dẹ̀ India, sójí sẹ́dẹ̀ Yorùbá, ó ṣe jẹ́ pé ilẹ̀ wa mú wálé Yorùbá, ó ní sẹ́dẹ̀ Ìgbò, kò dá Áfíríkà rí, kò kọjá kọ́ńtì kan.
Gbogbo ohun tó bá ti wá mú wá fún yẹn tí èèyàn bá ọ́dà fún, ó ní tó ń gbà lérò lórí
Wọ́n fi lu jìbìtì ni. Táwọn tí wọ́n fi nǹkan bẹ̀ ọ́ bóyá ẹ jẹ́ àjọmọ̀ sẹ̀sìn yìí àtọ́ba, ó fẹ́ fi lù ọ́ jìbìtì ni. So àyà òkè àwọn bá Islam jà táwọn ti Christianity náà á sọ fún wọn, but Islam ti tẹ́ẹ̀kì, wọ́n ti mú kíní kọjá ààyè débi pé nígbà ogun wọn ti ẹ̀ dé gan, mo fẹ́ gbà tán dé gan, torí èmi báyìí ní sí báyìí, bọ́n bàbá mi yóò kọ Yorùbá ló ń jẹ́. Ok, káyọ̀ pé bàbá mi wọ́n ló kọ Islam, bàbá mi kò sí kò ló kọ Islam, olóòsà ni ó kọ Yorùbá ni. Bó tẹ́mílì tí ẹ̀sìn yìí tí wọ́n táwọn ọmọ Yorùbá tán sínú ẹ̀sìn yìí tán yí ó kọ wa padà sókọ mùsùlùmí, gbogbo táwọn sọ yóò tí kò tí ì wọ 70 years tán rí ní morúkọ àwọn Yorùbá sórúkọ mùsùlùmí, kò tí ì wọ 70 years. Ẹ̀sìn tẹ́lẹ̀ lọ́wọ́ tẹ́ ní aláwọ̀ náà sí gbogbo ayé nìyẹn lóní tẹ́lẹ̀ táìmù kan tó wá sẹ́ tẹ́lẹ̀ débi kan. Aláwọ̀ ṣe wulẹ̀ jẹ́ kí ẹ̀sìn yẹn wulẹ̀ wù ní gbogbo region, kó wù ní gbogbo ìgbèríko. Táìpẹ́ àwọn kò tiẹ̀ believe nù ẹ̀, àwọn China, India, àwọn mú tiẹ̀ pọ̀ tí wọ́n tiẹ̀ believe nù ẹ̀, àtàìpẹ́ wọn tiẹ̀ fẹ́ gbọ́ sí ti North Korea, àwọn wọn tiẹ̀ fẹ́ gbọ́ ẹni tó wá sí Christian or Bible or Quran, wọn ni wọn lọ, wọn ò gbé kú, wọn ò gbé nílẹ̀, yóò lọ ẹ̀wọ̀n ni. Àwọn ọmọ Yorùbá wájọ ń sóde Yorùbá, àjọ níwà kan náà, àwa tá àjọ níwà kan náà, àjọ lédè kan náà, àjọ níwà kan náà, àjọ ní ìran kan náà, àjọ nírònú kan náà. Àwa fẹ́ gbé Ẹ àwọ̀ wa kan náà, àwa fẹ́ gbé ronú wa sí abẹ́ tiwọn.
Àwọ̀ kan náà.
Táyé pé tí ẹmọ Nàìjíríà tí àwọn Saudi Arabia ti pa, Táyì pé tá a bá misbehave ń bẹ̀, mo pa wá bí ẹni tó jà mọ́ nǹkan nínú ayé ni. Àwọn á sọ pé ok, ẹjọ́ tó lọ, ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ Mùsùlùmí Yorùbá tẹ̀ ń wò mí, ẹ kàn sọ àwọn kan tá a benefit lára Saudi Arabia, a benefit prophet. Ǹjẹ́ nígbà tá a ti gbà faith yẹn, ǹjẹ́ nílẹ̀ Yorùbá tẹ́nìkan bá pààyàn, ǹjẹ́ kò sí ìdájọ́ òdodo fún? Tẹ́nìkan bá kàn ṣe mistake, ó ìfẹ́ kò mọ̀ mọ́ pààyàn, ó kàn ṣe mistake pààyàn, ṣé ìdájọ́ ò sí fún? Ìdájọ́ wo ló wà nú ẹ̀sìn táwọn ò tí ì mọ̀ dá níbi tẹ́lẹ̀, táìpẹ́ ẹ̀sìn yẹn ló wá gbé wa? Àbí kílẹ̀ o pé ok, mo tún pò mẹ́yẹn mi rẹ̀ sọ̀rọ̀ pọ̀. Nígbà tá a ti wá gbẹ̀sìn yìí, ṣé ẹ̀sìn yìí ń gbé wa lọ wájú? Àgbà tá a ti wá gbẹ̀sìn yìí láti bí táìpẹ́ everybody ti wá, ẹlẹ́sìn ti wá pọ̀ nú ayé, primary 100 years back tá a ti mọ̀ pé tá a ti ṣé àwa ń lọ wájú ni àbá ń lọ ẹ̀yìn? Kò tí ì 70 years back lọ kẹ́sìn yóò tó kó tó dáhùn pàdé báyìí, sáà lọ wájú ni àbá ń lọ ẹ̀yìn?
Kí la ti fi produce?
Kí la ti produce? Bí gbogbo Kùránì ṣe tóbi tó, kò sí fásitì kan bẹ́ẹ̀ tó ṣe pé tí a fẹ́ ṣe, tí a bá fẹ́ kọ́lé, ẹ̀rún búlọ̀kù, tí a fẹ́ ṣe àgbọ̀nmu kíníkan nìkan, ẹ ṣe báyìí.
Láti develop lu tiyín náà.
Láti develop lu yín o, ó yá, ẹ mú nǹkan báyìí mọ́. Kò sí yẹn kan tẹ́ pé ẹ mú nǹkan báyìí mọ́ nǹkan báyìí mẹ́. Tá a bá ń kafa tiwa tí wọ́n máa sọ pé yá, ẹ mú ewé jágbó báyìí, ẹ jó mọ́ báyìí, ẹ jó mọ́ báyìí, ẹ jó mọ́ báyìí, ẹ mú nǹkan báyìí, ẹ ṣe báyìí. Tiwa yẹn wá dàbí ẹni kéya àwọn àbá wa orí bí wọ́n ṣe kú. Èdè Yorùbá èmi ò fẹ́ gbọ́ mọ́ lẹ́yìn èdè Lárúbáwá nìkan. Wọ́n yìí tábí ọmọ Lárúbáwá kan náà tó sọ pé.
So I have to really correct people and let them know this is my Saudi dress. I am from Saudi. I'm proud of my culture, my heritage. Becoming a follower of Jesus doesn't mean I have to abandon my identity, cultural identity.
Torí jàlámíà tó ń wọ̀ yìí, ó lásọ ìlú tàwọn ni. Ó ní kò kí ń ṣe ẹ̀sìn, ó ní kò kí ń ṣe ẹ̀sìn ló jẹ́ kó mọ̀ wọ jàlámíà yìí. Ó ní dressing culture àwọn ni. Ó ní so, ó ní kò ó lé anybody ò ní reason láti máa lo dressing. Ó ní so tó máa rí dressing culture àwọn lọ́rùn tribe mi, ó ní inú wọn dùn. Táti táwọn àwọn jàlámíà, inú wọn dùn. Tá à ń gé sòkòtò, tá à ń ṣe ẹ̀ràndandan, tá à ń ṣe ẹ̀ràndandan, tá à ń ṣe, inú tí wàá máa dùn pé yes, àti gẹ́ẹ̀tì wọn, ẹ mọ̀ pọ̀ sí ẹ àsìkò ń bọ̀, wọ́n fẹ́ kó wọn dé. Ah, ọmọ Yorùbá bọ̀jọ̀ kan, ọpọlọ ti lọ, ọpọlọ ti lọ, orí ti kú dànù. Àgbàlagbà, doctor, professor, ọpọlọ ti lọ.